Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ di mímọ̀ pé àwọn ti mú ètò ọ̀gbìn rọrùn fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà agbẹjọ́rò Fẹ́mi Fálànà ló ti bu ẹnu àtẹ́ lu ìjọba orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe kùnà láti máa fi àwọn tí wọ́n mú wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù ní ìpínlẹ̀ Benue láti fi wọ́n jófin. Olóyè gbòógì kan ní ìlú Ìbàdàn ni ó ti sọ di mímọ̀ fún àwọn eléégún wípé kí wọ́n má ṣe ṣe àmúlò èròjà ogun lásìkò tí wọ́n ṣe ọdún egúngún. Ilé ẹ̀kọ́ ti Chrisland ni wọ́n ti kọ̀ láti yọjú sí ilé ẹjọ́ lónìí nígbà tí ẹnìkan sọ di mímọ̀ pé ọmọ tó jẹ́ akẹ́kọ̀ọ́ wọn tó ṣaláìsí ló wáyé látàrí iná mọ̀nàmọ́ná. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Syria ni ó ti ṣe ìlérí láti fi ọwọ́ òfin gbé gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù sí ilé ìjọsìn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Samson Siasia ló ti sọ di mímọ̀ pé John Mikel Obi kọ́ ló sanwó fún ọkọ̀ òfurufú àwọn lọ sí orílẹ̀-èdè Brazil. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó oníkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò ti sọ di mímọ̀ wípé ìṣèjọba rẹ̀ ni ó ti mú ìlérí rẹ̀ ṣẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí wípé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ orílẹ̀-èdè tó ní ìtumọ̀ nípa ti ètò ọ̀gbìn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àwọn ẹ̀rọ ti ètò ọ̀gbìn ní ìlú Àbújá lọ́jọ́ Ajé. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé àwọn àtúnṣe wọ̀nyí ni àwọn fi ń kéde ohun tí ìṣèjọba rẹ̀ yóò máa ṣe lẹ́ka ti ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn ọ̀dọ́. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ wípé àwọn ẹ̀rọ katakata tí ó lọ bí 2,000 àti àwọn nǹkan mìíràn tí ó dàbí èròjà ètò ọ̀gbìn ni àwọn ti ṣe ìpèsè rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn irinṣẹ́ wọ̀nyí ni wọn yóò máa fi ránṣẹ́ sí àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí yóò sì ṣí àǹfààní iṣẹ́ sílẹ̀ fún àwọn ọ̀dọ́. Bákan náà yóò mú kí ètò ọ̀gbìn rọrùn fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé a kò gbọdọ̀ máa lo ìlànà ti ọdún ìwáṣẹ̀ fún ọdún ti àsìkò yìí nípa ti ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ṣe àlàyé síwájú àwọn ọ̀nà tí ìṣèjọba rẹ̀ fẹ́ fi ṣe àtúnṣe nípa ti ètò ọ̀rọ̀ ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Benue wípé wọ́n kùnà láti máa fi ìjìyà ẹ̀ṣẹ̀ tó lọ́rìn jẹ àwọn ènìyàn tí wọ́n ti rí mú nípa ti ìwà ìkọlù àti ìwà ìdàlúrú èyí tí ń wáyé káàkiri ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí Fẹ́mi Fálànà fi léde níbi tó ti kọminú wípé ọ̀pọ̀ àwọn ènìyàn afurasí bíi 100 ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti fi ọwọ́ tó ọwọ́ òfin gbé láàrin ọdún kan, ṣùgbọ́n wọ́n kọ̀ láti fi wọ́n jófin gẹ́gẹ́ bí wọ́n ti máa ń ṣe fún àwọn oníwà ọ̀daràn. Ó sọ di mímọ̀ sí iwájú lẹ́yìn ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ láìpẹ́ lásìkò tó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue wípé kí àwọn ọmọ ológun àti iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n lọ rí ọwọ́ tó àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue. Fẹ́mi Fálànà wá ṣe àpèjúwe ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ gẹ́gẹ́ bí ohun tó dàbí ìdánimọ̀ wípé yóò wáyé, ṣùgbọ́n tí wọ́n bá rí wọn mú, wọn kì í fi wọ́n jófin gẹ́gẹ́ bó ti yẹ kí wọ́n ṣe wọ́n. Bákan náà ni ẹni tí ń ṣe Fẹ́mi Fálànà ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn oníwà ọ̀daràn nínú ọdún tí ó kọjá wọ oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé láàrin oṣù kìíní sí oṣù kẹfà ọdún tí a wà Yìí àwọn oníwà ọ̀daràn púpọ̀ ni wọ́n ti mú, ṣùgbọ́n wọn kò tí fi wọ́n jó òfin. Mọ́gàjí Ọmọ́tárá Òkúgbàjà ní ìta Baálẹ̀ Orí Òkìtì ní ìjọba ìbílẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Ọládẹ̀jọ Moruf Rufai ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn eléégún àti ọmọ ẹ̀yìn wọn ní pé kí wọ́n gbé igi dínà àti máa ṣe àmúlò èròjà ogun lásìkò ọdún egúngún gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé ní ìbẹ̀rẹ̀ òpin ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹni yìí ti rawọ́ ẹ̀bẹ̀ sí wọn nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ajé òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti gbégi dínà gbogbo ohun tó lè fa ìwà ìdàlúrú lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún egúngún náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe péjọ pọ̀ sí ààfin Olúbàdàn ní òní láti kí àwọn eléégún káàbọ̀ gẹ́gẹ́ bí ìfilọ́lẹ̀ ọ̀sẹ̀ ọdún eégún èyí tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí ń ṣe Rufai ló ti wá rọ gbogbo àwọn èèyàn tí yóò máa kópa níbi ọdún egúngún náà wípé kí wọ́n bá àwọn ọmọ ẹ̀yìn wọn sọ̀rọ̀, kí wọ́n ṣe bí ọmọlúwàbí láti lè fi ààyè gba àlàáfíà lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún náà. Wọ́n ti sọ di mímọ̀ ní ilé-ẹjọ́ lónìí lórí ikú akẹ́kọ̀ọ́ arábìnrin Désọlá Wesley Adéníran, ẹni ọdún 12 tó jẹ́ akẹ́kọ̀ọ́ Chrisland School, èyí tí wọ́n sọ di mímọ̀ pé ó jáde láyé ní ọdún 2 sẹ́yìn báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣí ìwé ìrántí kan ọ̀rọ̀ rẹ̀ ní ilé ẹjọ́ lónìí, wọ́n ní èsì tí wọ́n máa ń ṣe fún àwọn òkú autopsy tí wọ́n mú wá sí ilé ẹjọ́ ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tó dàbí iná gbígbé òun ló ṣe ọmọ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní ilé ẹjọ́ magistrate tó fìdí kalẹ̀ sí ìlú Ìkẹjà. Wọ́n ní ẹni tí ó ṣe àyẹ̀wò òkú ọmọ náà ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tó ṣokùnfà ikú ọmọdébìnrin náà kò ní ṣe pẹ̀lú oògùn àbí ètò ìlera rẹ̀. Ó ní ohun tó ṣokùnfà òkú ọmọdébìnrin náà tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Chrisland òun ni wípé iná gbé ọmọ náà débi wípé ó gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní ilé ẹjọ́ ní pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wá sí ilé ẹjọ́ lónìí, ṣùgbọ́n àwọn tí aṣojú fún ilé ẹ̀kọ́ Chrisland ni wọ́n kọ̀ láti yọjú síbi ẹjọ́ náà ní òní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Syria tí ó jẹ́ ààrẹ fìdíhẹ́ lásìkò yìí, Ahmed al-Sharaa, ni ó ti ṣe ìlérí wípé àwọn yóò ṣiṣẹ́ ìwádìí láti rí pé àwọn fi ọwọ́ òfin gbé àwọn èèyàn tí ó ṣe ìkọlù sí ilé ìjọsìn Damascus ní ọjọ́ Àìkú Sunday àná. Bákan náà ló pè fún ìwà ìṣọ̀kan ní orílẹ̀-èdè náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìwà ìṣẹ̀lẹ̀ náà òun ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday àná nígbà tí àwọn èèyàn wà ní ilé ìjọsìn. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìkọlù náà òun ló ṣe ikú pa àwọn ènìyàn 25 tó sì ṣe ìpalára fún ènìyàn 63, gẹ́gẹ́ bí ẹ̀ka ti ètò ìlera ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ó ṣeéṣe kí àkọsílẹ̀ náà tún kún kèsè. Àwọn aláṣẹ orílẹ̀ Syria ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti lọ́ ìkọlù náà mọ́ àwọn ẹgbẹ́ ti Islam kan ní pé àwọn ló ṣokùnfà ìkọlù yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ wọn wípé òun ṣèlérí láti ṣiṣẹ́ lọ́sàn-án lóru pẹ̀lú àwọn àjọ elétò ìdìbò, àjọ elétò ààbò láti rí pé wọ́n fi ọwọ́ òfin gbé gbogbo àwọn tó lọ́wọ́ sí ìwà ìkọlù náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n lọ sí ibi ìdíje Olympic ní ọdún 2016, Samson Siasia, ló ti sọ di mímọ̀ pé John Mikel Obi kọ́ ni ó san owó ọkọ̀ òfurufú àwọn lọ sí orílẹ̀-èdè Brazil. John Mikel Obi ló ti sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú ẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Peter Crouch. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n wà ní ìṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ̀ láti dá owó òun Fún òun. Àwọn tí wọ́n sì wà ńbẹ̀ nígbà náà ni wọ́n darí owó náà lọ sí ibòmíràn. Samson Siasia ni tó wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun kò rò wípé ẹni tí ń ṣe John Mikel Obi ló san owó ọkọ̀ òfurufú àwọn lọ sí orílẹ̀-èdè Brazil. Ó lè san àwọn owó ilé ìtura tí àwọn dé sí, ṣùgbọ́n nípa títí ọkọ̀ òfurufú yẹn, John Mikel Obi kọ́ ló san owó náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà náà lórílẹ̀-èdè Brazil ni wọ́n gba ife ẹ̀yẹ tí a mọ̀ sí bronze nígbà tí wọ́n mú ipò kẹta. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.